Ṣé Jésù ò gbọ́dọ̀ kú? Kò tiẹ̀ mo tiẹ̀ jẹ́rìí òun náà. Àmọ́ jẹ́rìí Jésù. Èyàn dáadáa ni Jésù. Kọjá kọjá yẹ o. Pé nígbà tó bẹ́ẹ̀ kú sí òun ó kú fara ni. Abíọ́lá tí ẹni kọ́ wà lẹ́wọ̀n. Wọ́n ní kábíọ́lá jókòó mẹ́wọ̀n. Ó ń gbé ẹjọ́ wọn jáde, wọ́n gbé béèrè ẹ̀tọ́ ẹ. Asking for your right. O gbọ́dọ̀ béèrè ẹ̀tọ́ ẹ ní ẹnì kankan ó gbọ́dọ̀ ṣe kíní kan. Wọn ò tí ì jábíọ́lá dé tí wọ́n fi ń dìbò fẹ́ lómi. Kò tí ì kú mọ́ yẹn. Wọ́n ti tún ìbò dì fẹ́ lómi. Mo ní kẹ́lẹ́ ọ̀wá jẹ́ Jésù. Bẹ́ẹ̀ Abíọ́lá, gbogbo èèyàn gbà pé Nàìjíríà ní jà fún. Kí ló tún ń wájú owó lọ? Ṣùgbọ́n tòun síbẹ̀síbẹ̀ náà, wọ́n ṣe wọ́n jẹ́ kó ṣàǹfà ìfẹ́ yẹn ó ṣàǹfààní nítorí pé ó padà kú sínú ẹ̀wọ̀n náà ni. Tí ò sí tẹ́nìkan ṣe fún. Mo bọ̀ náà. Ó ní Báíbù Ìsíkẹ́l.
18.
Mo bọ̀. Ìgbà ẹni tó bá ní Jésù kú fún òun, Báíbù wá dé sí padà. Ẹni tó bá sọ pé Jésù kú fún òun, Báíbù Ìsíkẹ́l kíni?
Ìsíkẹ́lì 18.
Ìsíkẹ́l 18.
Ẹsẹ̀ 20 21.
Ó sọ wípé
Ọkàn tó bá ṣẹ̀ yóò kú.
Ọkàn tó bá ṣẹ̀ ni yóò kú.
Bàbá kì yóò ru àìṣedéédé ọmọ rẹ̀.
Bàbá ò lè kú fún ọmọ ẹ̀.
Bẹ́ẹ̀ ni ọmọ kì yóò ru àìṣedéédé.
Ọmọ ò lè kú fún bàbá ẹ̀.
Òdodo olódodo yóò máa wà.
Òdodo olódodo yóò wà lórí ẹ̀.
Ìwà búburú èèyàn búburú yóò wà lórí ẹ̀ pẹ̀lú.
Ṣẹgbọ́n sẹ́ǹsì. Ohun tí mo fi sọ̀rọ̀ nígbà yẹn ni pé.
Praise the Lord.
Hallelujah.
Praise Master Jesus.
Hallelujah.
Mo láyọ̀ pé gbogbo wa la lórí ọ̀fẹ́ láti kọ́ wo fídíò tí mo kọ́ play ṣáájú. Mo dẹ̀ fi ìyọ́nú Ọlọ́run bẹ gbogbo àwa Kìrìsìtẹ́nì tá à ń wo fídíò yìí àti àwọn Mùsùlùmí. Ẹ já gbìyànjú láti share fídíò yìí, ó kéré jù fún ẹni méjì, ẹni mẹ́ta.
Ẹ bá wa ṣe ẹ jọ̀ọ́.
Torí kí nìdí tá a ṣe ń sọ irú èdè báyìí? Kì í ṣe fún ògo ara mi o, àbí ògo ènìyàn, bí kò ṣe fún ògo Ọlọ́run. Èyí tí mo ń sọ ni pé ṣe rí àwọn ẹ̀kọ́ èké táwọn ènìyàn ń kọ́, bí wọ́n ṣe ń sọ yẹn, àwọn ará tí wọ́n ń ṣí ẹ̀, ó ń go viral, ó dẹ̀ ń ba ọkàn ìgbàgbọ́ àwọn èèyàn jẹ́, tó ń jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ èèyàn máa ṣubú, tó dẹ̀ fi ń gbà wò pé Islam lọ́nà náà ni mo ṣe ń bẹ̀ wá. So nígbà tó bá lọ viral, àwọn tí ó bá ti gbọ́ tó jẹ́ pé ó ti fẹ́ yẹ ìgbàgbọ́ wọn, Ọlọ́run lè lò ó láti fi dá ọkàn ìgbàgbọ́ wọn padà. Bẹ́ẹ̀ ni Jésù ò lè kú, kò tiẹ̀ lè kú fara Nàìjíríà, kò lè ṣe kinní kan. Sọ̀rọ̀ Abíọ́lá, wọ́n lọ mú ìwé Ìsíkẹ̀ jáde pé ọmọ ò ní ru ẹ̀ṣẹ̀ bàbá, bàbá ò ní ru ẹ̀ṣẹ̀ ọmọ, ẹni tó bá ṣẹ̀ ni ó kú. Pé ìbéèrè tó yẹ kájọ bira wa léèrè ni pé ṣé Jésù wá jẹ́ èèyàn bíi tiwa ni?
Kò yé mi o.
Èèyàn ni wọ́n kọ ìwé yẹn fún, kì í ṣe Jésù ni wọ́n kọ fún.
Which is Ezekiel.
Èèyàn ni wọ́n kọ fún, kì í ṣe Jésù. Àwọn èèyàn wo? Àwọn tó ti ayé wá, tó ti inú ayé wá, tí wọ́n ti inú ilẹ̀ wá ni wọ́n kọrú èdè bẹ́ẹ̀ fún. Ẹ̀jẹ̀ yín ò lè wẹra yín mọ́. Ẹ̀jẹ̀ bàbá kò lè gbá tọmọ la, ẹ̀jẹ̀ tọmọ ò lè gba bàbá là. Àwọn ní Jésù pèdè yẹn nínú ìwé John chapter 8 yẹn. Tẹ́ ẹ bá wo verse 23, ó ní ó sì fún wọn pé ẹ̀yin ti ìsàlẹ̀ wá, èmi ti òkè wá, ẹ̀yin jẹ́ ti ayé, èmi kì í ṣe ti ayé.
Ayé, bẹ́ẹ̀ ni.
So Jésù èé ṣèyàn tí bàbá yẹn pè é rárá o, kì í ṣe èèyàn tí bàbá yẹn pè o. Ìní Kùránì gan ṣe ń sọ, Quran chapter 4 verse 171, torí Jésù ní ọ̀rọ̀ Ọlọ́run àti ẹ̀mí Ọlọ́run.
Ẹ dá fún yín.
Quran chapter 3 náà pè bẹ́ẹ̀ o. Quran 19 tiẹ̀ lanu gbàgà, èèyàn tiẹ̀ pé ní ọmọ mímọ́ kan láti ọ̀dọ̀ Ọlọ́run wá. Wọ́n sọ pé ọmọ mímọ́ kan láti ọ̀dọ̀ èèyàn wá o. Tí wọ́n fi ń gbèdè pé ẹ Jésù ò lè kú, kò lè ṣe, tọ́lọ́mù ìwé Ìsíkẹ̀ wá. Ìwé Ìsíkẹ̀ tó kọ yẹn, àwọn tí ayé tó tinú erùpẹ̀ wá ni wọ́n fi ń bá wí. Kì í ṣe ẹni tó wà lókè ọ̀run tó tinú ẹ̀mí wá o. Kì í ṣe Kristi ní òwe yẹn ń bá wí o, torí Kristi kì í ṣe èèyàn bíi tiwa. Muhammed náà dẹ̀ jẹ́ kẹ́ mọ̀ bẹ́ẹ̀, ó pè lọ́rọ̀ Ọlọ́run, ó pè lẹ́mìí Ọlọ́run. Definitely ẹ ti rí pé ẹni tá à ń sọ yìí, ẹni yìí láyé, ẹni yìí lọ́run, ẹni tó súnmọ́ Ọlọ́run pẹ́kípẹ́kí ni, òun ni Jésù jẹ́. Ẹ wá ní irú ẹni bẹ́ẹ̀ ò lè kú fẹsẹ̀ tiwa, pé ẹ Ezekiel ti sọ báyìí, Ezekiel ti sọ tọ̀hún. Èèyàn ní Ezekiel náà, ẹlẹ́ran ara ní Ezekiel, erùpẹ̀ ní Ezekiel tó dẹ̀ padà sínú erùpẹ̀. Ṣùgbọ́n Jésù tó ti òkè wá lọ́lọ́run lò fún ìrúbọ ẹ̀ṣẹ̀ tiwa.
Bẹ́ẹ̀ni.
Tẹ́ ẹ bá wo inú ìwé John chapter 10, ẹ bẹ́ẹ̀ bá wo láti verse 14, ó ní, "Èmi ni olùṣọ́ àgùntàn rere, mo sì mọ àwọn àgùntàn tèmi, àwọn àgùntàn mi sì mọ̀ mí, gẹ́gẹ́ bí bàbá ti mọ̀ mí, tí èmi sì mọ̀ bàbá.
Ẹ jẹ́ bá wa máa share o, àwa náà sì máa sọ tiwa o.
Mo fi ẹ̀mí mi lélẹ̀ nítorí àwọn àgùntàn." Jésù fún ara ẹ̀ ló ń sọ̀rọ̀. Ó ní gẹ́gẹ́ bí bàbá ti mọ̀ mí, kò sọ pé gẹ́gẹ́ bí Màríà ìyá mi ti mọ̀ mí, gẹ́gẹ́ bí bàbá mi ti mọ̀ mí, kò sọ pé Jósẹ́fù, ẹni tí wọ́n ń pè ní bàbá ti ara, tí ì ṣe bàbá ti ara náà, tàbákàn ní ká wò ó pé kì í ṣe bó ṣe mọ̀ mí. Hallelujah.
Hallelujah.
Ó ní bàbá mi ti ń bẹ lọ́run tó mọ̀ mí o, kì í ṣe àwọn bàbá ti ayé yìí o, bàbá mi tọ̀run. Ó ń rìvà, ó ní òun fi ẹ̀mí òun lélẹ̀ fún wa, fún àwọn àgùntàn, fún àwọn tá à ń tẹ̀lé, tá à ń ṣe ọmọ Ọlọ́run. Ó wá ní èmi sì ní òkè. Ó wá tún sọ pé ní 16, ó lè mí ní àwọn àgùntàn kan tí kì í ṣe ti agbo yìí, tẹni kò lè kú fún àwọn ọmọ Nàìjíríà, ó lè má kú fún ẹ̀yin mùsùlùmí, ṣùgbọ́n mo gbàdúrà pé yóò ó ti kú, àwọn tó sì tún wà nínú ìfọ́jú yóò rí ìmọ́lẹ̀. Àdúrà mi fún àwọn èèyàn nìyẹn tó wà nínú ẹ̀sìn Islam àti gbogbo irú ẹ̀sìn yòówù tó wà lágbàáyé tí ò mọ Kristi lọ́mọ Ọlọ́run, tí ò gbàgbọ́ pé ó lè kú fẹ́ṣẹ̀ wa. Àdúrà mi pé Ọlọ́run ó là wá lójú, yóò jẹ́ ká ríran, á kù ní ìfọ́jú ọkàn.
Àmín. Àmín.
Mo fi ìyọ́nú Ọlọ́run bẹ̀ wọ́, Christian tó ń wo fídíò yìí, jọ share fáwọn èèyàn, jẹ́ kán ní ìmọ̀, jẹ́ kó kẹ́kọ̀ọ́, jẹ́ kójú wọn là. Ẹ jẹ́ ká yọ doubtness kúrò lọ́kàn àwọn èèyàn. Báwọn èèyàn ṣe ń doubt lójoojúmọ́, ẹ jẹ́ á yọ kúrò lọ́kàn wọn. Verse 17, ok, ẹ já wo verse 17 to 18. Ó ní nítorí náà bàbá mi ṣe fẹ́ràn mi, nítorí tí mo fi ẹ̀mí mi lélẹ̀ kí ẹ̀mí kí ó lè tún gbà á. Muhammed ò fẹ̀mí ẹ̀ sílẹ̀ fẹ́ anybody, ṣe lòun gbẹ̀mí. Muhammed is a killer, murderer, idolater. Òun ọ̀rẹ́ mi ẹ̀ fi lélẹ̀ fẹ́yàn, ó dẹ̀ ń takò tẹnìkan tó fẹ̀mí ẹ̀ lélẹ̀. Àwọn kan tún wá ń gba nǹkan yẹn náà nínú ẹni tó lòun fẹ̀mí òun lélẹ̀, àtẹni tí ò fi tiẹ̀ lẹ̀ tó ń pààyàn lójoojúmọ́, tí ń fẹ̀jẹ̀ yàn ṣòfò, táwọn ọmọ ẹ̀yẹn náà tún fẹ̀jẹ̀ yàn ṣòfò. Ẹ dákun, olú ẹ̀ ká tẹ̀lé, olú ẹ̀ ká gbàgbọ́. Verse 18, ó ní ẹnìkan kò gbà á lọ́wọ́ mi, ṣùgbọ́n mo fi lélẹ̀ fún ara mi, mo sì ní agbára láti fi lélẹ̀, mo sì ní agbára láti tún gbà á. Àṣẹ yìí ni bàbá ti mo ti gbà láti ọ̀dọ̀ bàbá mi wá. Lórúkọ Jésù, ojú òní tiwa o.
Àmín o.
Mo fi ọ̀nà Ọlọ́run bẹ̀ àwọn Christian táwọn fídíò, ẹ já ṣe ẹ̀ dáadáa ní táwọn náà ń ṣe yìí, ẹ wọ́n ṣe ẹ̀ lèmi náà fi rí.
Jésù.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn kan ní ó sì ti rí tí ó ti bọ ọkàn gbàgbọ́ wọn jẹ́. Ẹ já tún ọkàn ìgbàgbọ́ ẹlòmíì ṣe, a ò ní pàdánù.
Àmín.
Jésù èsì èèyàn bíi tiwa, so ó lè kú fún ẹ̀ṣẹ̀ wa, ó sì lè gbà wá. Ayọ̀ ni o.
Ah,
Ìdí tí mo fi ní sẹ́ Jésù ò gbọ́dọ̀ kú, kò tiẹ̀ mo tiẹ̀ jẹ́rìí òun náà.
Ẹ̀gbọ́n.
Àmọ́ jẹ́rìí Jésù. Èèyàn dáadáa ni Jésù. Kọjá kọjá yẹ o. Pé nígbà tó fẹ́ kú sí òun ó kú fara ni. Abíọ́lá tí ẹni kọ́ wà lẹ́wọ̀n. Wọ́n ní kábíọ́lá
Mo kí ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá mi, ẹ bá mi share ètò yìí. Mo kí yín, ẹ káàbọ̀ sórí ètò Lady K Ìfẹ́ Olúwa Show. A kú dédé àsìkò tí mo bá dé bá yín, akókó lè dáa. Ah, ó lẹ́tìkẹ́. Kí n tó máa tẹ̀síwájú, màá kọ́kọ́ kí bàbá mi Ezekiel, ìyẹn pásítọ̀ tẹ wò yẹn, because mo máa ń come across program wọn, mo dẹ̀ rí bí wọ́n ṣe ń ṣe iṣẹ́ ìgbàgbọ́, mo rí bí wọ́n ṣe ń ṣiṣẹ́ Ọlọ́run. Mo wá gbà ládùúrà pé Ọlọ́run á túbọ̀ máa fún wọn ṣe, because tí ẹ bá wò lórí social media ní ayé òde òní, àwọn mùsùlùmí wọ́n ṣe kí ni, wọ́n dúró nídúró wípé àwọn fẹ́ máa ṣì àwọn Christian àtàwọn oníṣẹ̀ṣe, àwọn fẹ́ máa ṣì wọ́n lọ́nà láti pè wọ́n sí ọ̀nà mùsùlùmí, tó sì jẹ́ pé ọ̀nà mùsùlùmí wọn ọ̀nà ìparun ni. Púpọ̀ nínú wọn, ọ̀nà ìparun ni wọ́n ń tọ̀, kì í ṣe gbogbo Muslim. Púpọ̀ nínú wọn, ọmọ ìgbé ni wọ́n, kì í ṣe gbogbo wọn. Ṣùgbọ́n àwọn ti ríra wọn ní ìrí wípé àwọn nìkan làwọn pé, àwọn nìkan làwọn yẹ, ohun táwọn bá ṣe nìkan ló pé, tó sì jẹ́ wípé kí ni tó bá sọ wípé olórí ẹlẹ́ṣẹ̀ àwọn ni. Ṣùgbọ́n bàbá yìí, Israel, bàbá wòlíì, ṣé Israel ni wọ́n ní àbí Ezekiah? Ó dà pé Ezekiah, sorry, èyíkéyìí tẹ́ bá jẹ́ bàbá, ẹ má bínú, mo fọlọ́run bẹ̀ yín. Bàbá yìí dúró, wọ́n ṣe iṣẹ́ wípé kí òpó ìgbàgbọ́ kó má kàn, kó má wó nínú ayé. Wọ́n ṣiṣẹ́ ribiribi. Òun ni mo ṣe fi kí yín ní orúkọ Jésù Kristi Olúwa wa, tí a jọ nígbàgbọ́ nínú ẹ̀ pé ẹ kú iṣẹ́ Olúwa, Olúwa túbọ̀ máa fún yín ṣe. Náà kí wá padà sórí àwọn Muslim. Ẹ jọ̀ọ́, ẹ bá mi kọ́kọ́ béèrè lọ́wọ́ àwọn Muslim pé ṣé wọ́n fi ṣe wọ́n ni? Ẹ má bínú o, Mo lè padà high tí n bá ṣe program ìdáàrí o, but I pray pé kí n má high. Ṣé wọ́n fi ṣe àwọn mùsùlùmí tó jẹ́ wípé they can't do without mentioning Christian? Wọn ò lè ṣe wáàsí láì fi orúkọ Jésù sí. Wọn ò lè ṣe wáàsí láì lọ ní ọ̀nà ìgbàgbọ́. Ṣé àfiṣe ni fún wọn ni? Kí ni ohun tó ń ṣe ayé wọn tó jẹ́ pé gbogbo ọjọ́ ayé títí wọn, àfi kí wọ́n máa tako ẹ̀sìn kejì, tó sì jẹ́ wípé ẹ̀sìn wọn ló burú jù nínú ayé? Àwọn ló máa sọ bìsímìláì tí wọ́n máa pààyàn. Mùsùlùmí, àwọn àáfàá wọ̀nyí, láti ìgbà tí mo ti dé ayé, mi ò rí ibi tí Kírísítẹ́nì ti bọ́ síta rí, tí Kírísítẹ́nì ti lérí, tó ti lé fìrì gbọgbọ́n, tí Kírísítẹ́nì ti sọ wípé òun máa pààyàn, òun máa fèèyàn gba rank lọ́dọ̀ Jésù. Mi ò gbọ́ rí. Mi ò gbọ́ bí tí oníṣẹ̀ṣe ti sọ wípé màá pa ẹ́, màá fi ẹ́ gba rank lọ́dọ̀ Olódùmarè. Mi ò gbọ́ rí. Tí ẹ bá dẹ̀ gbọ́, ẹ bá mi kọ sí comment section, ẹ bá mi share gẹ́gẹ́ bí nǹkan tí wòlíì Ọlọ́run yìí sọ nínú fídíò yìí. Àwọn tí ń ṣe show, wọ́n fi ń poison mind àwọn èèyàn, program wọn dẹ̀ ń go viral nítorí pé kí ni? Àwọn mùsùlùmí bíi tí wọ́n ń share, àwọn aláìnímọ̀ bíi ti tí wọ́n ń share. Ẹ bá wa náà máa share eléyìí kí àwọn èèyàn wa má bàa lọ sọnù sínú ìparun wọn, kí àwọn èèyàn wa má bàa lọ kọsẹ̀, kó má bàa lọ ṣègbé sí ọwọ́ àwọn mùsùlùmí, kó má bàa ṣubú sí wọn lọ́wọ́. Àtijọ́ tí mo ti ń rìn lórí èpẹ̀, mi ò rí ibi tí pásítọ̀ àbí wòlíì kan ti sọ wípé màá pa ẹ́, màá fi ẹ́ gba rank lọ́dọ̀ Jésù. Kò ṣẹlẹ̀ rí. Bákan náà ló níṣẹ̀ṣe, mi ò rí ibi tó níṣẹ̀ṣe ti sọ wípé òun á pààyàn, òun á fìyàn gba rank lọ́dọ̀ Olódùmarè. Ṣùgbọ́n àwọn Muslim máa bọ́ síta, ẹ lọ́wọ́ wọn lórí social media, wọ́n yapa síbẹ̀, wọ́n á máa lérí, wọ́n á máa lé fìgì kọ̀kọ̀ fìgì kọ̀kọ̀, wọ́n á máa sọ wípé màá pa ẹ́, màá fi ẹ́ gba rank lọ́dọ̀ ànábì. Ó túmọ̀ sí wípé apààyàn lànábì yín. Ànábì yín máa ń pààyàn fi gboyè ni. Ànábì yín máa ń pààyàn fi gba ipò púpọ̀ ni. Apààyàn pọ́nbélé. Ẹ bá mi share fún wọn. Apààyàn pọ́nbélé òun lànábì yín. Ẹ wá lè ṣe láyé yìí ibi tẹ́ máa ti mọ̀ wípé ẹ̀sìn nira lẹ̀sìn tẹ́ ẹ̀ sìn, because tára ò bá ní yín, ẹ ní máa wò sùsù kẹ́ máa sọ wípé Kírísítẹ́nì lẹ fẹ́ máa fi ṣe wáàsì, Jésù lẹ fẹ́ máa fi ṣe wáàsì. Jésù ń ṣe ẹgbẹ́ baba ńlá baba ẹnì kankan. Jésù ń ṣe ẹgbẹ́ baba ńlá baba anybody. Ṣùgbọ́n ẹ wá lè ṣe ní gbogbo ọjọ́ ayé yín kẹ́ ṣe wáàsí yín láì lọ nínú Bíbélì, láì lọ lórí ọ̀rọ̀ Kírísítẹ́nì, láì lọ níbi tí ìṣẹ̀ṣe. Ṣé wọ́n fi ṣe yín ni? Ṣé àfiṣe ni fún yín? Tó bá jẹ́ wípé tòótọ́ Aláò tẹ́lẹ̀ ń sìn, tẹ́lẹ̀ gbójúlé, Kùránì tẹ́ ń kà dá yín lójú, ó yẹ kẹ́ lè fi Kùránì yẹn jèrè ọkàn àwọn èèyàn láì tàbá ẹlẹ́sìn kejì. Ó yẹ kẹ́ lè fi Alukuran, kẹ́ lè fi pe àwọn èèyàn sí ọ̀nà ìgbàgbọ́ pẹ̀lú ọ̀rọ̀ ìjìnlẹ̀ tó wà nínú Kùránì. Ṣùgbọ́n èèyàn alákatakítí oníjàgídíjàgan tẹ́ wà nínú Ìsìláàmù, ẹ ti yọ òtítọ́ inú Kùránì kúrò. Àbòsí ló kù tẹ́ ń kà. Kùránì tẹ́ ń gbé, tẹ́ ń kà kò pé, because tẹ́ bá gbé Kùránì tó pé ni, ẹ ní máa tútùkùtù, ẹ ní máa wíwìkúwì, ẹ ní máa sànsàkúsọ, ẹ máa rìn lọ́nà tó tọ́ tó yẹ, ẹ máa ṣe ohun tó tọ́ tó yẹ. Ṣùgbọ́n nítorí pé ọ̀nà tẹ́ ẹ̀ ń tọ̀ kò pé, kò yẹ, ọ̀nà àbòsí, ọ̀nà ìbaniláyéjẹ́, ọ̀nà apànìyàn, ọ̀nà ìwà apànìyàn, òun lẹ̀ ń rìn, òun lẹ̀ ṣe lè gbé Kùránì tó pé. Ló fi jẹ́ wípé èyí tí ò pé mọ́ tó ti di ti Lúsíférì, ṣẹ́mọ́ tó pè bẹ́ẹ̀, ṣètọ́n, ní tó ti di ṣe ṣètọ́n, òun lẹ máa ń gbé, lẹ máa fi ṣe wáàsí. Kí ni wáàsí yín ṣe láti máa fi Jésù ṣe wáàsí wípé Jésù sọ wípé òun ò kú fún aráyé? Ṣé Jésù ló sọ bẹ́ẹ̀? Nígbà tí Jésù gan sọ wípé Olúwa dáríjì wọ́n nítorí wọn kò mọ ohun tí wọ́n ń ṣe. Ó ní mo fi ẹ̀mí mi lélẹ̀ nítorí ti àwọn ènìyàn. Ẹ lọ ka Bíbélì, ṣẹ́rí ibi tẹ̀yin mùsùlùmí tẹ́ tún wá ya ẹranko játijàti sí. I'm not sorry to say this because it has been getting too much fún yín. Gbogbo ìgbà ẹ máa bọ́ síta, ẹ lè ṣe anything without Christians, ẹ lè ṣe anything láì mention ìṣẹ̀ṣe.
Ẹ ní tó Bible, tẹ bá fẹ́ ka Bíbélì, ṣe lẹ máa sorí ẹ̀ kodò nígbà tó jẹ́ wípé ọpọlọ titi yín gangan ti yòrò, ó ti dorí kodò. Ẹ̀yin àáfàá lùsùfẹ́rì tẹkúnú ayé, ẹ wá bẹ̀rẹ̀ sí ní máa fa wàhálà lẹ́sẹ̀. Téèyàn kan bá wá bọ́ta tó bá sọ̀rọ̀ sáàláò, tó sọ̀rọ̀ sànábì yín, ẹ wá máa sunkún kiri bí egbèrè. Èyí tó jẹ́ àwọn ọkùnrin nínú yín, ẹ mọ̀ fi kọ́tù lẹ́tà, ẹ mọ̀ fi wáyọ̀ kiri. Ẹ rí pẹ́ ní ègbé ẹni ìparun nìyí. Ṣebí àwọn mùsùlùmí yín ni wọ́n ń pa àwọn èèyàn ní ìpakúpa, àwọn tẹjọ́ ń gbé Kùránì, tẹjọ́ ń pe Allah Akbar, Allah Akbar, àwọn tẹjọ́ ń rùkù, tẹjọ́ ń gbèdì sókè, tẹjọ́ sálámọ̀, tẹpẹra yín lẹ́ni lẹ́ni iyì, tó sì jẹ́ pé ẹni ẹ̀sìn nìyẹn, alábùkù èèyàn nìyẹn. Ṣe báwọn ni wọ́n ń pa àwọn èèyàn? Who are those Boko Haram? We want to know. All Nigerian Muslims should come outside. We want to know who those people are. Gbogbo àwọn kidnapper, all Nigerian Muslims should come outside. We want to know who they are, because if they kidnap anybody, tó máa sọ ní Allah Akbar. Àti rí àwọn tí kidnapper gbé tí wọ́n ṣe fídíò tó níbi tó so àwọn mọ́lẹ̀ sí báyìí, wọ́n dẹ̀ tún kírun lẹ́gbẹ̀ẹ́ àwọn ẹjọ́. Irun tó pé yẹn, ṣorúkọ Jésù ni wọ́n pè? Ṣé bá aláwù yìí ṣe ń kọ́ yín nìyẹn? Aláwù yìí ò kọ́ yín ní nǹkan gidi, àfi ohun tó ba ayé jẹ́, tó ba ayé àwọn èèyàn jẹ́, tó ń gba omijé lójú àwọn èèyàn, ohun ìpọ́njú, ohun ìkorò, òun ni aláwù yín ló ń kọ́ àwọn èèyàn káàkiri nínú ayé. Òun lẹ́yìn fún ara yín ṣe jẹ́ ìkọsẹ̀ fún àwọn èèyàn nínú ayé. Àwọn ọmọ àlebẹ ni mò ń bá wí o, kì í ṣàwọn ọmọ ọkọ, torí mo láwọn bàbá, àwọn màmá tó jẹ́ ọmọ ọkọ nínú Islam. Ẹ lè rí wọn kí wọ́n wàásù burúkú. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ jẹ́ ọmọ àlè, oníjàgídíjàgan, ọmọ ẹrú inú Islam, kí ni colour àdánwò ayé yín tó fi jẹ́ pé gbogbo ìgbà àfi kẹ́ ṣáà lọ́ máa fa gbùrù, kẹ́ lọ́ máa ta sáwọn Kírísítẹ́nì, kẹ́ lọ́ máa ta sí Jésù? Olórí kò rí bí ẹja àìsí ara yín. Ẹ máa ta sí Jésù, ẹ ní káwọn Kírísítẹ́nì dákẹ́, kọ́ máa wò yín níran. Àwa ò ṣe wèrè, àwa ò ṣe ẹranko, a kì í ṣọmọ lọlé lọ gbèsè wa. Jésù ló ní sùúrù, ló lè gba ẹ̀gbin mọ́ra. Bí ànábì títí yóò ṣe ní sùúrù, làwa gan ò ní sùúrù láì ní gbàgbàkúgbà. Ẹ̀yin á máa sọ̀rọ̀ sí àwọn Christian, ẹ máa insult wọn, ẹ máa sọ̀rọ̀ sọ́nà tí wọ́n gbàgbọ́, and you want them to keep quiet, kí wọ́n máa bá yín pé Ọlọ́run tóbi lọ́ba, Allahu Akbar. Ẹ máa fẹ́ kí wọ́n máa bá yín praise Allah, kí wọ́n máa bá yín yin Allah. Ẹ̀yin á dẹ̀ máa tàbùkù títí wọn. Who does that? Ṣé rò pé lè máa ṣe bẹ́ẹ̀ kẹ́ máa mú jẹ ni? Ṣé rò pé lè máa hùwà burúkú yẹn kínú àwọn ènìyàn dẹ̀ máa dùn sí yín? Because I don't know the color of your problem. Nigerian Muslims, I don't know the color of your problem. Ẹ̀yin Nigerian Muslim yìí náà lè gba wèrè mẹ́sìn. Ẹ̀yin lè máa ṣe rádaràdá, lè máa ṣe rédèrèdè, lè máa fojoojúmọ́ fa wàhálà ṣáṣáṣá ni ní gbogbo country káàkiri àgbáláyé. Country wo làwọn ìsìláàmù wọn ṣe ẹ̀sìn tí wọ́n ṣe ẹlẹ́yà tó ti yín lórí social media? Ìbéèrè ni o, tí ò fàjà o. Alàgbà Ezekiel, pastor lẹ́yìn o, ẹ̀yin lè bá wọn ṣe pẹ̀lú sùúrù, but I, Lady K, I don't do that. I don't accept that trash. Ìbéèrè ni mò ń bi yín. Láti ìgbà tí aláyé ti dáyé, kì í ṣe orílẹ̀-èdè Nàìjíríà nìkan lọ́lọ́run dá, kì í ṣe orílẹ̀-èdè Nàìjíríà nìkan ni wọ́n ti ṣe Ọlọ́run. Ó ti Saudi tí wọ́n ti gbé Kùránì wá gan, wọ́n máa ń ṣòṣà bẹ́ẹ̀, àmọ́ àwọn tó jẹ́ Kírísítẹ́nì níbẹ̀. Ó wá ti di ẹ̀mélòó tẹ́ wá ti wá rí àwọn orílẹ̀-èdè míì kí àwọn àáfàá wọn bọ́ sórí social media kí wọ́n máa tako Jesus Christ? Ó ti di ẹ̀mélòó? Ẹ̀yin lẹ bà Nàìjíríà jẹ́ pẹ̀lú ìwà burúkú yín. Ẹ̀yin lẹ máa jìjà ẹ̀sìn, ẹ̀yin lẹ máa jìjà mojú ẹ̀ òjò mi, ẹ̀yin lẹ máa jìjà oríṣiríṣi. Ẹ̀yin náà lẹ máa bára yín jà, lẹ máa láwọn kan Súfì, àwọn kan Múgírí, àwọn kan Gúrúmí, àwọn kan Kálí. Lẹ máa wá oríṣiríṣi orúkọ lẹ máa fúnra yín. Ẹ jẹ́ kí social media sinmi, ẹ jẹ́ káwọn èèyàn sinmi. Gbogbo iṣẹ́ yín, iṣẹ́ kẹ bà ayé jẹ́, kẹ bà mind àwọn èèyàn jẹ́, kẹ poison mind àwọn èèyàn. Àbí ta ló máa gbọ́ gbogbo kọ́tọ̀kọ́tọ̀ tí àáfà yẹn tún lẹ́nu ń sìn tínú onítọ̀hún máa dùn? Kírísítẹ́nì wo ló máa gbọ́ ìyẹn tí inú ẹ̀ máa dùn? Ẹ̀yin náà lẹ bọ́ síta lẹ ní bàbá ńlá bàbá ńkúlákù yín ó lọ jí àgbàdo, tẹ bẹ̀rẹ̀ sí ní sọ̀sọ́kúsọ sí Jésù Kristi ọmọ Ọlọ́run, ẹni tó kú fún ẹ̀ṣẹ̀ èmi àti ẹ̀yin, ẹni tó gba ikú èmi àti yín kú lórí igi àgbélébù.
Tí ẹ bá wá gbà fún Jésù tí ò gba ikú yín kú, ṣé dandan wà ní kẹta sí ni? Ṣebí ẹ dẹ̀ gbẹ́nu yín sàn, ẹ ṣẹnu yín ní gbalagun. Must you people come outside and talk? And you want the Christians to keep quiet and be looking at you people, kẹ́ máa ṣe bí wèrè lórí social media, kẹ́ máa fi ẹ̀sìn burúkú yín tẹ̀ ń sìn, ẹ̀sìn apànìyàn, ẹ̀sìn bìsímìláì, kẹ́ gbé ọ̀bẹ lẹ́yàn, kẹ́ máa fi confuse àwọn èèyàn, kẹ́ máa fi kọ àwọn èèyàn lẹ́sẹ̀, káwọn èèyàn dẹ̀ dákẹ́ kọ́ máa wò yín. Do you think those things we will keep quiet to it? We will be looking at you people? We are not going to silence, and you people cannot silence anybody on this media. Ẹ ẹ fẹ́ kí wọ́n gbúròó anybody mọ́, kó ṣàjẹyìn Muslim. Ìwà yóò dẹ̀ da, ìwà yóò wúyàn lórí, ìṣe yóò da, ẹ lẹ́mìí dáríjì báná bí yóò ṣe ń dáríjì yàn tó fi sọ lóko pa. Tó bá jẹ́ ohun tẹ fẹ́ nìyẹn, ká máa gbà sí fún yín. Tẹ bá lẹ́rù pé ẹ lè máa sọ̀rọ̀ sí Jésù Kristi ọmọ Ọlọ́run, káwa náà kúkú máa sọ̀rọ̀ sànà bí yìí, kájọ ṣe ní 50-50, no shitting. À ń sọ̀rọ̀ wípé ìlú ò da, ìlú ò sunwọ̀n. Ẹ rí wáàsí gidi ṣe nínú Quran tó máa wọ okùn àyà wọn lórí Nàìjíríà, tí ẹ̀mí ìrònú pìwàdà máa dé bá wọn, táyé wọn máa yí padà, tí wọ́n máa tún ayé ṣe, tí wọn ò ní fìyà jẹ citizen of Nigeria mọ́. Lẹ́yìn elékìísà tíyà ń jẹ yìí, ìsàlẹ̀ agbádá ayé pọ́n ni, etí láwà ní yí báyìí, ó ti kó ọbẹ̀ ńlá. Wáàsí kúnnù Kùránì tẹ́lẹ̀ ṣe without insulting anybody, without coming for Jesus Christ, tẹ máa ṣe táwọn èèyàn dẹ̀ máa sọ pé yes, wáàsí rèé. Kọ́ ló bá wa dúró táwọn bàbá wa Muyideen Ajani Bello, kọ́ ló bá wa dúró táwọn bàbá wa Morikas, kọ́ ló bá wa dúró de bàbá Akéwùgbà Gold, kọ́ ló bá wa dúró tì wọ́n, kọ́ ló bá wa dúró ti ẹ̀. Ó dà pé bàbá Ṣéwù ọmọ Buhari náà, mi ríbi tí bàbá yẹn náà ti tako ẹ̀sìn Kìrìsìtẹ́nì rí. Àfẹ̀yẹ́ bí nàìyí inú mẹ́ lẹ máa máa bọ́ síta, lẹ máa máa yakayá máa yí ara yín, ẹ lẹ́ sọ̀rọ̀ sí Jésù. Kí ló dé tẹ̀ fi tàwọn aṣíwájú yín kẹ́ fi kẹ́kọ̀ọ́? Níyànsì ìgbà yẹ, níyànsì ìgbà yẹ, Búlálà, Ṣéwù Búlálà àti bẹ́ẹ̀ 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 lọ, mélòó nínú wọn ló sọ̀rọ̀ sí Jésù? Ohun tí wọ́n fi ga nínú ayé nìyẹn, táyé fi mọ̀ wọ́n, táyé fi gbóòwò wọn. Ẹ wo orú àáfà tó sọ̀rọ̀. Ẹ̀yin Muslim, ẹ má bínú. You know I don't criticize àbọ̀lẹ̀ ṣe ṣe ìbò yẹn fún religion kankan. I always side gbogbo religion, but this thing is getting too much. I have to come outside and say the truth. Ó ti pọ̀ jù, a gbọ́dọ̀ sòótọ́, nítorí àwọn bàbá Sheikh Akeugba Gold, àwọn bàbá Muyideen Ajani Bello, àwọn bàbá bàbá wa Musa Buhari, àwọn Morikas Lágége, nítorí àwọn bàbá yẹn, wọ́n dúró sójú ọ̀nà tó lọ́ọ́ fi wọ́n sí. Wọn ò yàbàrà kó máa ṣàyọjú rọ̀ bíi títí yín tẹ̀ wá Jésù, tẹ̀ wá Ọ̀rúnmìlà kiri. Wọ́n dúró ni wọ́n fèsì ibi tó lọ́ pè wọ́n sí. Òun ni wọ́n ṣe ga nínú ayé, ni wọ́n ṣe gbórúkọ wọn, ni wọ́n dẹ̀ ṣe ní, ni wọ́n ṣe ní gbòǹgbò tó fi ẹsẹ̀ múlẹ̀. Kì í ṣe ẹ̀yin rádaràda tó jẹ́ wípé Jésù lẹ máa máa bú kiri, aláwo lẹ máa máa bú kiri, 419. Ó lè gbájú ẹ̀sìn nìyí, ó lè burúkú ní gbogbo yín, 419 nìyí, ẹlẹ́bọ pọ́nbélé nìyí. Ẹ ṣètùtù ju kí ló délẹ̀ lọ. Ẹ mọye ìmáàmù tí wọ́n ti ká orí èèyàn mọ́ wọn lórí. Ìmáàmù tó kí mú fún wọn ládàmù, kí ló ṣẹlẹ̀ sí? Kì í ṣorí èèyàn lọ́ka mọ́ lórí. Gbogbo ẹ̀yin ìmáàmù tẹ́ máa ń bú Jésù, tẹ́ máa ń bú oníṣẹ̀ṣe, kọ́ lọ wò yín dáadáa. Ẹ nídìí kí wọ́n kó yín lọ sí psychiatric hospital. Ẹ nídìí kí wọ́n kó yín lọ sí psychiatric hospital. Ẹ gbádùn mọ́, because tẹ́ bá gbádùn ni, ẹ wo àwòkọ́ṣe àwọn bàbá dáadáa tó ti lọ nínú ìsìn Islam, àwọn bàbá tí wọ́n fi Ìsìlámù lẹ̀, tí wọ́n jẹ́ kó bàjẹ́, tí wọ́n ṣe Ìsìlámù lótìtọ́ àti lódodo, tí alákọ̀ọ́rí ara yín wá padà wá ń jogún. Ẹ wo ìgbésẹ̀ tí wọ́n gbé. Wọn ò ṣe fẹ́lẹ́fẹ́lẹ́, wọn ò ṣojú mi tó wọnú Bíbélì. Ẹ̀yin tì sílẹ̀ máa máa gbé Bíbélì kiri. Tẹ́ bá sì máa ka Bíbélì ọ̀hún, ẹ máa sọ bí ẹ̀ kodò ni, ẹ máa ka upside down ni. Ìgbò jẹ́ pé Kùránì tẹ́ ń gbé gan, ẹ lè ká tààràtàrà bó ti wà ń bẹ̀, nítorí tẹ́ bá kà bó ṣe wà ń bẹ̀ ni, ẹ ní mọ́nì, ẹ ní bẹ̀rù Ọlọ́run, ẹ máa ní bẹ̀rù Ọlọ́run. Ṣùgbọ́n ẹ lè ṣe bẹ́ẹ̀ lẹ́yìn ẹni bí játijàti. Ẹ̀yin yẹ́yìn bàbá àníri jù bẹ́ẹ̀ lọ lórí ètò Lady K Ìfẹ́ Olúwa Show. Mi ìfẹ́ kí program yìí gùn torí àwọn bàbá mi àtàwọn màmá mi tí wọ́n ò lè wo long program. Akọ̀tún ní ká mú ìwà nípa àwọn oníjàgídíjàgan, wọn tuntun ti bẹ̀rẹ̀ o. Àwọn alákatakítí ẹ̀sìn, àwọn ẹlẹ́sìn ìsọnù, wọ́n tuntun ti bẹ̀rẹ̀ o. Bá ṣe ń pàkan nìkan rú, wọn ò rí Boko Haram kí wọ́n Ṣe wáàsí káwọn Boko Haram, àwọn ọmọ wọn tó ti di Boko Haram, tó ti di kidnapper, wọn ò rí wáàsí ṣe fún wọn kí wọ́n fi iṣẹ́ burúkú sílẹ̀, ṣùgbọ́n wọ́n lè ṣe wáàsí lórí ọ̀rọ̀ Jésù Olúwa wa. So òun la ní ká tún mú wá fún yín. Ẹ̀yin tẹ́ bá wà fúngbà àkọ́kọ́, ẹ bá wa subscribe sí YouTube channel wa, ẹ tan notification bell yín. Bàbá mi Ezekiel, Ọlọ́run á tún máa fún yín ṣe, àwọn ọ̀run á túbọ̀ máa fi agbára kún agbára yín, more anointing, sir. Bàbá mi ò tó láti gbàdúrà fún yín, ṣùgbọ́n mo da ìpè mi, mo dà á pọ̀ mọ́ ìpè àwọn ẹni mímọ́, àwọn ẹni ìpè gidi tí kì í ṣe àwọn ẹni ìpè alámì epo, àmì òróró gidi. Mo fi súre fún yín, ní agbára Ọlọ́run á máa ju yín ṣe. Ní agbára Ọlọ́run, ìpè yín á túbọ̀ làgbójá, ìpè yín á máa fọhùn lọ sí ibi gíga gíga gíga, because mo máa ń come across program bàbá yìí, mo dẹ̀ máa ń rí nǹkan tí wọ́n ń ṣe pé yes, àwọn ẹni Ọlọ́run rẹ̀, àwọn tí wọn ò fẹ́ kí ìpìlẹ̀ ìgbàgbọ́ kó bàjẹ́ lélẹ̀. Ọlọ́run á túbọ̀ máa bá mi dúró tì yín. Ẹ bá mi share, ẹ subscribe, ẹ tan notification bell yín. Ẹ má wàá gbàgbé gbogbo àwọn product tá à ń tà lórí ìkànnì Aláyọ̀, ẹ gbogbo àwọn product tá à ń tà lórí Lady K Ìfẹ́ Olúwa Show. Gbogbo ẹ̀yin tẹ́ bá ní diabetes, gbogbo ẹ̀yin tí jẹ̀díjẹ̀dí ṣe, gbogbo ẹ̀yin tẹ́ ní high blood pressure, gbogbo ẹ̀yin body pain, gbogbo ẹ̀yin tẹ́ ní big tummy, gbogbo ẹ̀yin tí nǹkan ọmọkùnrin yín kéré jọjọ orí lọ, gbogbo ẹ̀yin tẹ́ ní ìdàgúnmu manpower, ẹ pè mí lórí WhatsApp number kí n fún yín ní phone number iléeṣẹ́ TL Natural Herbal. TL Natural Herbal ló lè ṣe. TL Natural Herbal ló lè ṣe. Gbogbo ẹ̀yin tí Sátidé ti gba Sunday lọ́wọ́ yín, iléeṣẹ́ TL Natural Herbal ni ẹ máa bọ̀. Ẹ ṣeun gan, mo dúpẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ lọ sí hòtẹ́ẹ̀lì tó dáa, TM Royal Hotel nílùú Èkó, nílùú Ìbàdàn, òun ni ẹ mọ́ ọ lọ tààràtààrà. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ ṣẹ́wó ránṣẹ́ sílùú Nàìjíríà láti Amẹ́ríkà, Canada, UK, ẹ ṣàánú mi Lady K, ẹ ṣàánú mi o, ẹ ṣàánú Lady K o. Gbogbo ẹ̀yin tẹ́ wá ń bá mi wo YouTube mi, ọ̀run á bá mi dá yín láre. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń bá mi wo YouTube mi, ìṣẹ̀dá yín ò ní gbà bọ̀dẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ máa ń wo program mi lórí YouTube mi, gbogbo àdúrà tí àwọn opó máa ń ṣe fún mi á jẹ́ titi yín tọmọtọmọ, because ọlá wípé ẹ̀ ń wo YouTube mi, òun làwọn opó lè lọ́ṣẹ̀ lè máa ṣe àdúrà lóṣooṣù. Bí wọ́n ṣe wá ń ṣe àdúrà tẹ́ ẹ̀ ń dùn wọn nínú, kì í ṣèmi Lady K lẹ́ ń dùn nínú o. Tí má dẹ̀ sọ pé ẹ̀ ń dùn mí nínú náà, ẹ̀ ń dùn mí nínú. Gbogbo àwọn opó tí ẹ̀ ń dùn nínú lórí wípé ẹ kàn ń wo program mi lórí YouTube, ìṣẹ̀dá wọn á máa súre fún yín. Ẹ wá ní di opó òjijì. Bó bá jọkùnrin ni yín, ẹ̀ ní dopó. Bó bá jóbìnrin ni yín, ẹ̀ ní dopó. Ẹ̀ dàgbà, ẹ̀ dògbò. Mo dúpẹ́, mo appreciate. Ẹ wá jọ, ẹ túbọ̀ máa bá mi share program mi. Mo bẹ̀ yín, mo rọ̀ yín, ojú ò ní tì yín. Ẹ ṣeun o, ire o.